Ènìyàn arónípín, Ọlọ́run bẹ lókè, generation àsọ̀rọ̀ ìwọ kọ́ ló dá ìwọ. Arónípín o, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ọ̀sìn sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè, àsọ̀rọ̀ Jacob.
Aduke Gold.
My brother, yes, you are very right.
Am I right?
You are so right.
Kọ́ máa lọ sue mi ni o.
You are very right. Open, hey, the floodgates. Are you here? In abundance. And cause your rain to follow me. Somebody needs your in abundance. Hey. Hey, Baba, oh.
How is the ministry all through?
We bless God. We are still in the process. We've not gotten there. Mi ò tí ga, mo ṣì ń process ni. So when I get there, you surely know because I will meet you there too.
Hey, see Emma.
Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa. Ẹ̀rọ ẹ̀ lókè pariwo.
Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa, Bàbá wa.
Ìwọ ni ní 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 Olúwa.
Ìwọ ni Olúwa, Jehovah, ìwọ ni Olúwa.
What is your definition for lust?
For lust.
Your definition.
Okay, my definition. L for lofty. O for orchestration. S for sophistication. And T for tenacity.
Hey, hey. Even though I didn't really understand your English, but I'll get my dictionary. Don't worry, I'll get my dictionary.
So lofty, orchestration, sophistication, tenacity.
So you people understand like that, abi? Yeah, you people understand.
Jacob ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra, ta lẹni tó lè mọ Ọlọ́run sí? Ìwọ ló dá ayé Ọlọ́run mi, àmọ́ òpin déédéé o. Àwọn kan ń gbénú ilé, àwọn kan ń gbénú igbó, ta lẹni tó lè mọ Ọlọ́run sí? Èèyàn kan wọ́mọ wèrè bíbejì kò rẹ́ni tán, ta lẹni tó lè mọ Ọlọ́run gan?
Are you seeing this program packaged by Image? What can you say about the program so far?
Well, Uncle Image is a pace setter. He's a man that I so much respect. Whenever he gets into the task of doing something, he come out in a sweet manner, and I love him. Eliabu àkọ́bí ló kọ́kọ́ jáde, tẹwàtẹwà, ti gíga ti gíga. Samuel rò pé a ti rọ́bà o, bàbá mi jẹ́ kó yé wípé mo kọ́, má wojú ẹ̀, má wo gíga ẹ̀, mo kọ́. Èèyàn wojú Ọlọ́run wọn kọ́, mo kọ́. Omi èèyàn lè rẹwà kó má ra àánú gbà, kó kàwé kó má ra àánú gbà, olórí àjẹsíká kò ní ra àánú gbà, èèyàn lè fáyìn kó má ra àánú gbà, alòmẹ̀ríkè á ṣerun ojú, á ya tattoo, á tún wọ bomb short, síbẹ̀ wọ́n á sì máa fọ́ lẹ́nu.
Kò ní ra àánú gbà. Kò ní ra àánú gbà. Kò ní ra àánú gbà.
Bẹ́lẹ̀ ìbá fọ́ tán, ìmí àtútù fọ́.
Kò ní ra àánú gbà.
Àwọn di àfọ́kálẹ̀ àfọ́kákọ enterprises.
Kò ní ra àánú gbà.
Èèyàn kan á wá kọlà.
Ó máa ra àánú gbà.
Ìlà yẹn á jì tó gbómọ̀ṣọ́ ni.
Á tún ra àánú gbà.
Alákọ̀ọ́rí á tún ní mo ní level.
Tọrọ ra àánú gbà.
Ṣebí nítorí ògo ni, nítorí ògo ni.
In one word, how can you describe Image? In one word.
In one word, is direct. He's a direct person.
Okay, but I have one question for you. Very funny one. Can you slap your pastor for 1 billion naira?
Can I?
Can you slap your pastor for 1 billion naira?
Yes, I can slap my pastor for 1 billion. After that 1 billion, I'll pay him tithes. So it's equivalent for him understanding that before I bring any my subsequent tithes, I've been working. So we do the work together.
So this one is This one involved-
Yes. Yes, go. I will slap my pastor.
Let's go. Yes, your boy Dexihano on the red carpet of Lost.
Lost.
Lost. Lost.
Lost. Lost.
Lost.
Lost.
Lost.
Lost.
Lost. Lost.
Lost.